Wọn láti gé igi ìrókò ọ̀hún ni òun rí o. Ṣùgbọ́n tí wọ́n bá fi lè gbìyànjú láti gé igi ọ̀hún, gbogbo ọmọ òun pátápátá tí ń bẹ nílùú Iléṣà ni ó kú pátápátá o.
Kábíyèsí Elédùmarè, ìyẹn wọ́n fẹ́ lé díẹ̀ o.
Ìwádìí ìjìnlẹ̀ tá a ṣe fìdí ẹ̀ múlẹ̀ wípé nígbà wáṣẹ̀ nílùú Iléṣà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n ti tọrọ lọ́wọ́ ẹbọra inú igi ìrókò yìí tó sì fún wọn. Ṣùgbọ́n tí wọ́n bá fi lè gé òun lulẹ̀, gbogbo àwọn ọmọ yìí ni òun ò mú lọ pátápátá o.
Ìyẹn wọ́n fẹ́ lé díẹ̀ o, kán yá mọ́ gé o.
Ẹ wo, ìwádìí ìjìnlẹ̀ mìíràn tún fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé odindi ìlú ni igi ìrókò yìí, ẹbọra sì ń gbénú ẹ̀, wọ́n á sì máa bọ́ gẹ́gẹ́ bí òrìṣà.
Ẹbọra ò gbọ́dọ̀ má gbénú ẹ.
Gbogbo ohun tí wọ́n bá sì béèrè lọ́wọ́ ẹ̀ ló máa ń ṣe fún gbogbo àwọn tó ń bọ̀.
Ìyẹn ti di dandan, ó gbọ́dọ̀ ṣe.
Ẹ wo, bàbá kan wà tí orúkọ wọn ń jẹ́ Adédèjì Àyàn. Iṣẹ́ ìlù lílù ni bàbá yìí yàn láàyò. Gbogbo ọjọ́ tí bàbá yìí bá ti lọ sí òde eré, bí wọ́n bá ń padà bọ̀ nílé, wọn a máa gba iwájú ibi tí igi ìrókò yìí wà kọjá. Bàbá yìí ó wàá máa lu ìlù, yóò máa fi ìlù sọ̀rọ̀ láti kí igi ìrókò yìí. Ṣùgbọ́n lọ́jọ́ kan, ẹbọra inú igi ìrókò yìí jáde sí bàbá Adédèjì Àyàn. Ó sì kìlọ̀ fún wípé gbogbo ìgbà tí bàbá yìí bá ti ń lu ìlù rẹ̀ níwájú ilé òun, ariwo ìlù rẹ̀ máa ń dí òun lọ́wọ́.
Ó di dandan kó di lọ́wọ́.
Fúndìí èyí, kò gbọ́dọ̀ lu ìlù mọ́ níwájú ilé òun o. Ṣùgbọ́n lọ́jọ́kọ́jọ́ tó bá ti ń kọjá níwájú ilé òun, yóò máa bá owó ẹyọ níwájú igi yìí, kí ó máa kó o, kí ó sì máa bá tirẹ̀ lọ.
Ìyẹn náà dáa, ká má lùlù mọ́, ká sì máa kówó ń tiẹ̀, àbí?
Ká wí fún ni ká gbọ́, àwòlé alára ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ká sọ̀rọ̀ fún ni ká gbà, àwò òde ìjérò.
Bó ṣe rí gan ló ṣe wí.
Àwí ìgbọ́ àfọ̀gbà ní mú ní tìka àbámọ̀ bọ́nu.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wo, bàbá Adédèjì Àyàn kọ etí ìkúnṣẹ́bọ̀, wọn ò gbọ́ ìkìlọ̀ ìrókò Olúwéré. Lọ́jọ́ kejì tí bàbá yìí tún déwájú igi ìrókò yìí, bàbá Adédèjì Àyàn tún kìlù mọ́lẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lu ìlù yìí, ẹbọra ìrókò Olúwéré jáde sí bàbá yìí o.
Irú ẹbọ ní gbé ní àìrú kì í gbé yan.
Ẹ wo, ìbínú ni ẹbọra yìí bá jáde. Bàbá Àyàn bá kiri mọ́lẹ̀, ó fẹsẹ̀ fẹ́. Ẹbọra yìí lé bàbá Àyàn déwájú ilé rẹ̀. Ẹbọra yìí bá fọ́ etí bàbá Adédèjì Àyàn. Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé bàbá yìí ya odi títí tí bàbá yìí fi ṣíkà lẹ̀ wọ̀ ni o.
Kábíyèsí Elédùmarè.
Ẹ wo, ìwádìí tún fìdí ẹ̀ múlẹ̀ síwájú sí wípé ibi tí igi yìí wà lónìí kọ́ ni ó wà nígbà wáṣẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Igi yìí ń sún kúrò níbi tó wà fúnra rẹ̀ débi tó wà lọ́jọ́ tòní ni. Ẹ wò ó, bí àwọn oníṣẹ́ ojú ọ̀nà tí wọ́n ń gbìyànjú láti ṣe ojú ọ̀nà fún ọkọ̀ láti máa lọ máa bọ̀, bí wọ́n bá ti gbà á lérò láti gé igi náà, wọ́n ó kàn rí wípé igi náà ti sún kúrò níbi tó wà, ó sì tún ti sún síbòmíràn.
Kábíyèsí Elédùmarè.
Báyìí ni igi ìrókò ìta Akọgun ṣe ń sún títí tó fi sún débi tó wà lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olódùmarè ló dá ayé àti ọ̀run, ṣùgbọ́n fún àwọn ẹ̀dá kan lágbára láti máa fi ògo àti ọlá rẹ̀ hàn lórílẹ̀ ayé tá a wà yìí o.
Ó parọ́, ìjìnlẹ̀ ọ̀rọ̀, bó ṣe rí gan ló ṣe wíhun.
Ẹ wo, adúpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá wa Olóyè Òjó Bẹ́ńbẹ́ Sàlórò Òkè Awo Ìjẹ̀ṣà nílùú Iléṣà. Bàbá, ẹ pẹ́ fún wa o.
Ẹ ṣeun bàbá o, ẹ ṣeun, adúpẹ́ o.
Lágbára Olódùmarè, ẹ ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ o.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́.
Òkú iṣẹ́ látàárọ̀.
Ìpàdé wa tún dínú fọ́nrán mìíràn, ó dìgbà.
Ó dìgbà o, ẹ̀yin olólùfẹ́ wa, adúpẹ́ o, ẹ ṣeun o.